Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí. Ẹ̀dòdò bí òfò ló ti rí lọ́dọ̀ tiyín. A kú gbádùn ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun tá a wà lónìí, Sunday, tí í ṣe ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2022. Òní ní 15th/9/2024. Lónìí, olóyè Sunday Igboho ní ọ̀rọ̀ bá gbogbo àwa Yorùbá sọ. Bẹ́ẹ̀ ni, lórí ààbò ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Àwọn àgbààgbà sì wà lórí ìjókòó tí wọ́n máa pe Ìgbòho wọlé. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, bàbá kan rèé tí wọ́n jẹ́ lára àwọn wòlíì. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tílẹ̀kùn, mo fẹ́ ká gbọ́, mo fẹ́ ká gbọ́. Lára àwọn ìkìlọ̀ kan jáde, pàápàá fáwa Yorùbá àti Ìgbòho fúnra rẹ̀. Mo fẹ́ kí a tẹ́tí kí a lọ gbọ́. Ẹ jẹ́ ká jọ lọ darapọ̀ mọ́ wọn, ká jọ gbọ́ ohun tó fẹ́ sọ.
Olúwa sọ pé ilẹ̀ Yorùbá ti gbòmìnira, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Àánú Bọ́lá Tinubu ń ṣe mí. Ṣòro ọmọ ìlú mi, ọmọ Yorùbá ní. Kó padà lẹ́yìn àjèjì kán bá pa wọ́n. Gbàdògbàdò máa gbowó àgbàdo pẹ̀lú Bọ́lá Tinubu àtọlọ́run. Ẹ kìlọ̀ fún Sunday Ìgbòho.
Ká kìlọ̀ fún Ìgbòho náà.
Bẹ́ẹ̀ bá wà. Ìgbà Olúwa sọ pé kí n kìlọ̀ fún pé kó gbọ́ràn.
Kọ́ má ṣaláì gbọ́ràn.
Wọ́n ṣaláì gbọ́ràn. Mo ẹ kó dẹ̀ ṣe Ọlọ́run alààyè kí Sunday ṣe ọmọ Adéyẹmọ. Olúwa wọn fẹ́ tàn wálé.
Wọ́n fẹ́ tàn wálé.
Ẹ kọ̀rọ̀jọ́gbọ́n Ìwó.
Ẹkùn.
Ẹ ṣẹkùn tẹ bá ń pè lẹ́kùn, ṣe mú orí rẹ̀ wú.
Ẹ ọba àṣìlámù. Ọba àṣìlámù ni.
Ẹ̀wò, mo fọlọ́run ṣẹlẹ́rìí, Olúwa sọ fún mi pé ẹ̀sìn ti dé fún. Àwọn yìí yé Gani Adams sí àwọn rèé mú ṣìnà kẹ kó náà Bẹ́ẹ̀ bá wa, ẹ̀yin olórin ẹ̀múra ẹ̀kún àṣùwúlébù ń bọ̀.
tí ń pọnlé.
Ẹ̀lú olú ọmọ àkọ́kọ́ tí ń pè é àwọn onímọ́tò.
Onímọ́tò olú ọmọ. Ẹ̀mùsí.
Ẹ̀mùsí ó padà wálé o. Àánú Bọ́lá Tinubu ń ṣe mí. Ṣòro ọmọ ìlú mi, ọmọ Yorùbá ní. Kó padà lẹ́yìn àjèjì kán bá pa wọ́n. Gbàdògbàdò máa gbowó àgbàdo pẹ̀lú Bọ́lá Tinubu àtọlọ́hun o. Rálì yìí ń bọ̀ yìí. Mo kìlọ̀ yín o. Mo ẹ ṣe.
Ẹ̀yin ọmọ ìyá wa, ẹ tí ì rí nǹkan kan. Ẹ kú déédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ìkànnì wa níbi tá a ti máa mú wá bó ṣe ń lọ gangan gan, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ bí gbogbo ìlú ṣe rí, pàápàá orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ orílẹ̀-èdè Yorùbá tuntun nípa tẹ̀mí. Ẹ wo bàbá wa tẹ́ ẹ ti ń gbúròó wọn yìí, tẹ́ ẹ sì ń rí wọn wò lójú wòran yìí, ẹ ti mọ̀ wọ́n, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Ẹ tí ì gbọ́ nǹkan kan o. Ẹ gbọ́ bí ẹ wá gbọ́, gbogbo ẹ̀yin èèyàn, ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yẹn, bá wa share gidigidi.
Ẹ wo, ẹjọ́ wọ̀ gbòòrò ayé lọ. Bàbá wa la mọ̀ sí bàbá tá a mọ̀ ní bàbá aládùúrà Ìtaròbí James. Bàbá tó ń sọ àsọtẹ́lẹ̀ kí wọ́n tó kásẹ̀ lẹ́nu ẹ̀, kán tó dákẹ́ tásọtẹ́lẹ̀ ń ṣẹ. Tẹ́ ẹ̀ bá gbàgbé ọ̀rọ̀ wọn tó gbé wá láìpẹ́ yìí, ní nǹkan bí ọ̀sẹ̀ kan sí 2 lẹ́yìn, ni wọ́n sọ wípé àwọn agbésùmọ̀mí wọn máa gbé, kódà wọ́n ó gbé àwọn èèyàn débi pé wọ́n ó gbé nínú àwọn tó jọ ń ṣèjọba. Ṣe é rántí ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n gbé ẹni tó súnmọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ́kípẹ́kí, táwọn ayé kan ń retí pé bóyá òun ló ṣeé ṣe kó di gómìnà lẹ́yìn wá ọ̀la. Bàbá yìí sọ pé ìjì máa jà, ìjì jà bí ọjà, ó láwọn tíjì ó mú yọ yẹn lójú. Ẹ tí ì gbọ́, àwọn agbésùmọ̀mí, àwọn ológun lẹ̀ wa, orílẹ̀-èdè Nàìjíríà, àwọn agbésùmọ̀mí gba odidi machine gun méjì lọ́wọ́ wọn. Yé wọ́n ní tí aláàárẹ̀ bá ti kú, ẹni tó wọ aláàárẹ̀ bá ti ṣàìsàn, kí ló kun aláàárẹ̀? Ikú ló kun àbí èyí bẹ́ẹ̀. Ẹ wo, ìní gbà yín lásìkò lórí ètò tòní. Bàbá ti wá sọ̀rọ̀ pé àwọn ní kí àwọn bàbá Tinubu àtàwọn ìjọba àyókù kí wọ́n má ṣe nǹkan, wọ́n sì ń ṣe, pé Ọlọ́run wá sọ pé nítorí àìgbọràn wọn o. Bàbá dárúkọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé lágbájá lágbájá báyìí, ó ṣeé ṣe kó má parí ọdún yìí, ká kìlọ̀ fún wọn. Èmi ọmọ wọn o, àfi kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wo fídíò yìí. Àwọn láàárín àwọn olórin, wọ́n níye àwọn èèyàn kan báyìí làmì ti wà lára wọn pé tó sì lóókọ tí wọ́n ó lulẹ̀ gbì. Eléré orí ìtàgé, ẹ̀yin onímọ́tò, ẹ gbọ́ bí o, ọ̀rọ̀ kàn yín, bàbá òòṣà mọ́nubà yín. Àwọn gómìnà gómìnà, wọ́n ní màrìwò lẹ́rí o, gẹ́gẹ́ bí Olúwa ṣe sọ fún wọn wípé ẹ kọ́lẹ̀ kẹ́ korúkọ àwọn síbẹ̀. Ọọ̀ni ọ̀fúnfẹ̀, wọ́n ní kí bàbá ó má fẹ́yàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n pe bàbá Ọbásanjọ́ pé ah, bàbá yìí dùgbẹ̀dùgbẹ̀ kan mí lókè. Ee, Olúwo, bàbá ní nǹkan kan máa ṣẹlẹ̀ sí Olúwo. Ah, ẹ wo, àfi kẹ́ ẹ wo fídíò yìí. Gani Adams, wọ́n ní ẹ má ti jò, ẹ má yọ o, gudugbẹ̀ máa já. Wọ́n wá ní ká kìlọ̀. Ẹ gbọ́, kí ló tún kọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà? Ẹ wo, bàbá sọ̀rọ̀ Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá Ádámì ẹkùn tágìrì gbólẹ̀, wípé Olúwa sọ, kí lọ́lọ́run sọ nípa Sunday? Àfi kẹ́ ẹ wo fídíò yìí. MC Olúọmọ, ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ má jà gbára wa lásìkò mọ́. Ọ̀yá, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ àmọ́ ẹ máa rí nọ́mbà bàbá wò lára screen yín bó ṣe ń lọ báyìí. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń rí, ẹ pé bàbá kí ẹ fọ̀rọ̀ làgbà. Ẹ wò ó, lórí ohunkóhun tó bá ń dojúkọ yín, bí ìṣòro, bí àlákàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ohunkóhun tí ì bá jẹ́, ẹ̀yin ẹ pé nọ́mbà bàbá aládùúrà Ìtàròbí James, bàbá Másunkúnmọ́, aka Invisible Kòkòtò Prophet. Ẹ pè wọ́n kí wọ́n bá yín sọ̀rọ̀, kí wọ́n bá Ọlọ́run wọn sọ̀rọ̀. Ẹ sì mọ̀ pé Ọlọ́run Másunkúnmọ́ kò ṣeun tì ní. Ẹ wo, ẹ jẹ́ ń gbé yín dé ọ̀dọ̀ bàbá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ tá a jọ ṣe. Òun rèé. Bàbá, ẹ gbóhùn òkè. Ọ̀dà bàbá wa, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ́lẹ̀ yìí lórí bẹ́ẹ̀ àwọn ìkìlọ̀ tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀, tẹ́ ẹ ti sọ nípa ìjẹ́ ọjà, ìlú ọ̀dàrú, ní igbá àti táwọn èèyàn gbọ́ yìí, àìgbọràn ẹ̀ lọ́ máa ń pín kínní yìí. Ṣé àìgbọràn, mo wá fẹ́ béèrè bàbá, ǹjẹ́ ẹ̀ṣẹ̀ àìgbọràn ìjọ tiẹ̀ ní nǹkan kan?
Ẹ̀ṣẹ̀ àìgbọràn rẹ̀ ń dà wá láàmú. Ìfẹ́ owó, agbéraga, aṣọ ìbọ̀wọ̀ fóbìí.
Bẹ́ẹ̀ ni, afọ́nu.
Afọ́nu afọ́fun. Àwọn ọba ò gbọ́ràn sọ́lọ́run lẹ́nu. Ogún ìdẹ́gbẹ́ wọn bẹ̀rẹ̀ tán, wọ́n lé wọn ò gbọ́ràn sí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí èèyàn bá gbà pé Ọlọ́run òun ọ̀gá òun, ó yẹ kó gbọ́ràn sí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò gbọ́ràn sẹ́ni tó ń gbẹ́kẹ̀lé lẹ́nu. Tí n bá gbàdúrà mi fún yàn, máa ní lórúkọ Jésù àtẹni tó gbẹ́kẹ̀lé.
Ah.
Pé lórúkọ Jésù àtẹni tó gbẹ́kẹ̀lé, pé bóyá ó lẹ́nìkan tó tún gbẹ́kẹ̀lé.
Tó yàtọ̀ sí Jésù. Àìgbọràn rẹ̀ ń ṣe wá.
Àìgbọràn ló ń ṣe wá.
Mímọ́ máa ṣe rálì o. Kán má Bọ́lá Tinubu kìlọ̀ fáwọn èèyàn rẹ̀ kán má pààyàn. Ṣé wọn pààyàn?
Wọ́n pààyàn.
Àìmọye èèyàn rán tì mọ́lé o. Táwọn àwọn òbí ẹ̀ rò pé àwọn agbésùnmọ̀mí lè jí wọn gbé. Wọn mọ̀ pé ìjọba ló gbọ́ wọn. Àìmọye òkú wọn pálí gba end of SARS.
Ìyẹn tiẹ̀ ti di.
Bọ́lọ́run bá béèyàn bá gbàgbé, ṣé Ọlọ́run gbàgbé?
Ọlọ́run ò gbàgbé, òdodo ọ̀rọ̀.
Béèyàn bá gbàgbé, ẹ̀rí ń máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí láàrin àwọn eléré eré orí ìtàgé. Láàrin eré orí ìtàgé. Ẹ hàn pé wọ́n ti gbàgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kán bá mú sìgá, kán bá wọ pátá, kán má rírùn di wọn, wọn ò ṣeré, wọn ò ṣeré.
Bẹ́ẹ̀ni.
Gbogbo eré ilẹ̀ Yorùbá ẹsẹ̀ ní ìyẹ̀wò. Àwọn bá ti kágolo mẹ́ta yọ sí yàrá, èsì sẹ́ńsọ̀.
Kò sí nǹkan mọ́.
Olórin náà ẹsẹ̀ ní àwọn òkú olórin kan máa tó kú ámìlẹ̀ mọ́kó.
Olórin ó tó kú.
Báwọn bá ṣọ́ra, mẹ́ta ló lọ́pọ̀ máa kú lọ́dún tó lórúkọ dáadáa. Ẹ kìlọ̀ fún wọn, ẹ padà wálé. Ẹ kàn káwọn àgàgà àwọn olórin bá ti rówó báyìí, ọ̀rí wọn bá ti rówó wọn kẹmí kó bá bọ́ sí àwọn onímọ́tò náà, ẹ̀sìn wọn onímọ́tò. Olúwa sọ pé ẹ̀sìn àwọn onímọ́tò ti dé. Àti ẹlẹ́yà tó rí pé wọ́n ti ṣe aláìgbọràn, wọ́n ti ṣẹ̀ sí òfin Ọlọ́run. Àìgbọràn ń rè má jẹ́ kí wọ́n tún gbé gómìnà rẹ̀ máa gbé o.
Wọ́n á tún gbé gọ́vnà.
Bàbá kí bàbá ò ní múra, ọ̀n roko ẹ̀ lọ́wọ́ o. Olúwa ń sọ pé ọ̀n roko ẹ̀, wọ́n bá dẹ̀ lọ gbọ́ ní nílẹ̀ Yorùbá.
Ọọ̀ni
Ṣáà atẹ́gùn ò ti wọlé gbáṣọ lọ́rùn.
Ó ti wọ̀ ọ́.
Bàbá kábíyèsí o. Olúwa ní kẹ́ ẹ ronú pìwàdà kí lé yín kó ìdájọ́ má bàa bẹ̀rẹ̀ láti lé yín.
Tọ́.
Bàbá Ọọ̀ni, ẹ má fẹ́ ìyàwó tẹ́ fẹ́ fẹ́ yìí o.
Ah. Tí Ọọ̀ni má fẹ́ yàwó, lọ́ọ̀ni sì lè ṣe ọ má tún fẹ́ yàwó mọ́ ṣá.
Ìyàwó yóò fẹ́ fẹ́ yìí á di yanpọnyánrin o. Kíde kẹ́ ẹ̀ ní tìjú gan. Kíde kẹ́ ẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ̀rù Ọlọ́run ò bá tẹ́ ẹ̀ dẹ̀ báyìí. Ìgbàrún malẹ̀ yẹ kó kalẹ̀, ẹ̀rù ẹ̀ ò tún báyìí. Ẹ̀gbọ́ràn àìgbọràn, ìdájọ́ àìgbọràn ń bọ̀ o. Bàbá má sọkún mọ́, ń pariwo o. Tẹ̀bá ní kò kàn yín, kò kàn yín.
Ó lè kan ni tó kàn yín.
Ó lè kàn ẹni tó máa kàn yín o.
Pé ìdájọ́ ń bọ̀.
Ìdájọ́ yẹ èyí pọ̀ ń bọ̀, ó ti dé.
Ẹni kí Ọọ̀nìrìṣà nítorí àìgbọràn pé kó tiẹ̀ gbélé bí ọ̀bá wa gbọ́ ìyàwó tí wọ́n fẹ́ fẹ́ tọ̀.
Kó máa fẹ́ o. Kó má dàbí Ùráyà àti Solomon o. Mẹ́bàá jáde mẹ́rìírí mẹ́mọ̀rí, Olúwa ló ní kí n kìlọ̀ fún o. Ẹ ń gbọ́ mi báyìí?
Mò ń gbọ́.
Ẹ jẹ́ kó Ọbásanjọ́ múra.
Bàbá Ọbásanjọ́.
Ọ̀rẹ́ mú sọ́mú tẹnumọ́ kó yí padà ní ìwọ̀nba ikú, ìwọ̀nba rẹ̀ kú o. Ẹ sọ̀rọ̀ pé èèyàn ń gbé Bíbélì kiri kọ́ ọmọ Ọlọ́run o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe pé èèyàn ń gbé Kùránì kiri ọmọ ànábì o. Ẹ pé bàbá Ọbásanjọ́ ronú pìwàdà. Kan bọ́ ta ní gbogbo àgbáyé kan jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Ẹ ṣe wájú Ọlọ́run mọ́, níwájú èèyàn.
Pé mo ṣẹ̀ báyìí o.
Mo ń gbà tí òun ò mọ̀, òun ṣe báyìí, òun ṣe báyìí, kó jẹ́wọ́ nǹkan tó ṣe. Láàárín ìgbà òfin ṣe olórí orílẹ̀-èdè, kó tọ̀nà Abẹ́òkúta, ọ̀nà ìlú ẹ̀ ṣe tí yẹn ń yọ̀kulẹ̀. Ìdájọ́ ti dé.
Lórí aláìgbọràn.
Lórí aláìgbọràn. Ìdájọ́ sì dé lórí aláìbẹ̀rù o. Ẹ ṣọ́ra wọn, Olúwa àìgbọràn rẹ, Olúwa pé kí wọ́n bá yín sọ o.
Pé wọn ò gbọ́ràn. Ọ̀dà bàbá, láìpẹ́ yìí ẹ sọ̀rọ̀ kan pé protest tí wọ́n ṣe lọ, pé protest ìtàn síbẹ̀síbẹ̀ náà, lásìkò yìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti múra lẹ̀ fún another protest ní Nàìjíríà. Kí lẹ lè sọ fún ìjọba Nàìjíríà?
Ẹ ti mẹ́fẹ̀ẹ́ mi fẹ́ sọ̀rọ̀ lórí protest mọ́.
Ah, kò sí bẹ́ẹ̀ ṣe ní sọ.
Ìdí wa pé kéde kí mi sọ̀rọ̀.
Kí ló dé?
Orílẹ̀-èdè ikọ̀ òótọ́.
Tó à ń sọ̀rọ̀ nípa protest lọ́wọ́lọ́wọ́ báyìí tí àwọn aráàlú àti àwọn òṣìṣẹ́ gbogbo wọn náà múra kẹ̀kẹ̀kẹ̀kẹ̀.
Mo wí tẹ́lẹ̀ ìgbà yà ṣe protest kọjá, mi ńlá ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo wí yín, mi ńlá ń bọ̀. Ṣé àtàyà ń rà lọ́jà kọ́ sójà ń rà náà?
Òun ni.
Mẹ́sọ̀rọ̀ àwọn ìwà lókè o, torí Bọ́lá Tinubu ò mọ̀ pé bí Dàpọ̀ Abíọ́dún mọ̀ pé ìlú lé o.
Kò mọ̀, kí ló fẹ́ fi mọ̀?
Dàpọ̀ Abíọ́dún ẹ̀jẹ̀ má bọ̀ lè kókó gbọ̀nà Ṣàngó.
Láyé tó bá máa rin lẹ́lẹ̀, á lọ gba ọ̀nà Mòwe, á gbà wá sípò.
Tọ́ba kó bá dẹ̀ ń bọ́ èsì mọ́tò ìgbọ́dọ̀ dúró. Ṣé Ọlọ́run rẹ̀ yín náà?
Láyé, mọ́tò ò gbọ́dọ̀.
Ṣé Ọlọ́run rẹ̀ yín? Ẹ̀bá lé jẹ́ ẹ̀bọ̀nà jẹ́. Rálì yìí ń bọ̀ yìí. Rálì yìí ń bọ̀ yìí. Nígbà wà ní kí n tó tẹ̀lé Jésù, èékú kan wà lábúlé wa, jágbájákù lẹ́kẹ̀ẹ́ ọgbẹ́.
Jágbá.
Àwọn ni ó ń gbóná, ọlọ́mọ ò mọ ọmọ ọmọ ò ń gbóná, ọlọ́mọ ò mọ ọmọ ọmọ àrè. Ó máa tó gbóná wá yọrùkú.
Tí wọ́n máa yọkú làwùlàwù.
Mo máa gbẹ̀yìn rẹ̀ kò ní í dá. Mo máa gbẹ̀yìn rẹ̀ kò ní í dá ẹni ebi ń pa. Bíbélì gan sọ pé òtútù múyàn wálé ẹ, pé òtútù mú un ní lórúkọ Jésù.
pé Láì fún ní aṣọ tí ó wọ̀.
láì fún Lóhun tó máa wọ aṣọ yóò máa wọ̀. Ebi ń pa òfun lóúnjẹ oníkó ákàsàmù náà. Sẹ́ni ebi ń pa gbọ́ wàásù náà.
Láíláí. Àwọn mùsùlùmí náà tẹ̀ ní ẹgbẹ̀rún kùrùsùrù kò yó ẹni tí ebi ń pa.
Àwọn ló mọ̀. Èèyàn máa ń mú ṣé bá wọn wọn pé àánú yìí ń ṣe mí. Ẹ̀yin dẹ̀ jẹ́ bàbá bàbá tá à ń pè ní bàbá. Èmi ọmọ bọ́lọ́run ṣe pé yìí o. Tẹ́ ẹ lẹ́nu, tẹ́ ẹ lè sòótọ́ mọ́, tẹ́ ẹ lè sòótọ́ mọ́.
Tí wọn ò lè sòótọ́ mọ́.
Tí wọn ò lè sòótọ́ mọ́, wọ́n súnmọ́ bá wọn ò lè bá sọ̀rọ̀.
Ẹ̀rù ń bà wọ́n ni.
Wọ́n súnmọ́ jòyè, wọn ò lè bá sọ̀rọ̀.
Bóyá kó má gbàlẹ̀kẹ́ ọrùn wọn.
Àwọn wòlíì, àwọn pásítọ̀, òótọ́ ti sọnù mọ́ ọ lọ́wọ́.
Àbí kí wọ́n wá lè.
Òdodo ò rí gbígbé ṣẹ́rí rálì yìí ń bọ̀ yìí. Mo kìlọ̀ ń yín o. Mo ẹ ṣeun bá yẹ kẹ́ ṣe é lẹ́sìn ohun tẹ́ máa ṣe láìpín orílẹ̀-èdè yìí yóò bá máa lọ láàyè rẹ̀ jẹ́jẹ́. Ẹ̀sìn rẹ̀ máa kẹ́, ẹ̀sìn rẹ̀ máa kẹ́yìn o.
Mi ò gbọ́.
Ẹ̀sìn wọn rẹ̀ máa kẹ́yìn o.
Láì jẹ́ kán pín orílẹ̀-èdè yìí, ẹ̀sìn ló máa kẹ́yìn.
Ẹ̀sìn rẹ̀ máa kẹ́yìn o. Ẹ̀yin ọba.
Àmín o.
Olúlọ́ àrẹ sọ ẹ bá Bọ́lá Tinubu ààrẹ sọ̀rọ̀.
Kó má jẹ́ pé àwọn Haúsá nìkan ni màmá darí ẹ̀ róbóróbó. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Oko kì í ṣoko bàbá àtọmọ kó má làálàá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rántí ìgbà kan tó ṣẹlẹ̀ táwọn Haúsá lọ gé orí bíríìjì níjẹ̀bà, wọ́n mọ bí ilẹ̀ wọn dé kẹ̀.
Wọ́n mọ ibi tílẹ̀ wọn dé.
Wọ́n mọ bí tí ilẹ̀ wọn dé. Ẹ̀rí tí Èkó náà ń fẹjú mọ́ ilẹ̀ Èkó báwọn rè lẹ́kọ̀ọ́.
Àwọn Yíbò ọ̀jẹ̀bi, Yorùbá ló jẹ̀bi yẹn.
Ṣé ó jẹ̀bi wà?
Ẹ̀yin kọ́ lẹ ta gbogbo lẹ̀ fún wọn, lẹ fi wọ́n ṣe olórí, lẹ fi wọ́n ṣe olórí igbá.
Wọ́n bá wọn fẹ́ ra lẹ̀, wọ́n bá náà fẹ́ gbàlé. Ẹnìkan wò mí tó Ìgbò tẹ̀sí lé mi mọ́ ní ẹ̀sìn wọn wá pẹ̀lú wọn. Ẹ̀sìn wọn wà. Gbogbo ọjà ìwà lẹ́kọ̀ọ́, ẹ lọ yẹ̀ wò. Àwọn Ìgbò rẹ̀ pọ̀ jù, lè sì fún wọn ní ṣọ́ọ̀bù.
Àìbá wa náà ni. Ìgbò wà ní House of Assembly Lagos State.
Kó ń wá ń bẹ̀.
Àwọn Tinubu yìí ló kó wọn bẹ̀.
Ẹ rí pé kọ̀rọ̀jọ́gbọ́n Ìwó.
Ẹkùn.
Ẹ ṣẹkùn. Tẹ bá ń pè lẹ́kùn, ṣe mú orí rẹ̀ wú.
Ọba Ṣìlámù. Ọba Ṣìlámù ni.
Ẹ̀wò, mo fọlọ́run ṣẹlẹ́rìí, Olúwa sọ fún mi pé ẹ̀sìn ti dé fún.
Olúwo.
Olúwo padà wálé. Olúwa kí n wí ń kó èmi èèyàn gbàgbé, Olúwa rántí. Bàbá má sọkún mọ́. Wọn kí n wí fún Olúwo kó padà wálé.
Bí bẹ́ẹ̀ kọ́.
Ẹ̀sìn ń bọ̀, Ọlọ́run rè sọ bá mi o.
Ẹlẹ́yà gidi.
Ẹ̀sìn ṣẹ̀gbọ́n ẹlẹ́yà.
Ọba onísìgá.
Ìyẹn rẹ̀ sì rí.
Ọba onígbó. Ó tún ta kòbọ́n tó. Kábíyèsí, wọn ní ẹ̀sìn ń bọ̀.
Àìgbọ́, ẹ kìlọ̀ Gani Adams.
Gani Adams.
Báyìí kó máa padà sílẹ̀ Yorùbá, kó padà sílẹ̀ Yorùbá, kó má yọ̀yọ́ jẹ yọ. Tó bá tán, ọmọlúwàbí rẹ̀ má kù.
Kó yé yọjọ yọ.
Kó má yọ̀jọ́ yọ. Olúwa ló ní kí n kìlọ̀ fún o. Olúwa ló rán èmi bàbá má sọkún mọ́. Gani Adams, padà sílẹ̀ Yorùbá, kó bá jẹ́ Yorùbá rẹ̀ ẹ́. Olúwa ló ní kó padà o, mẹ́bẹ̀ẹ́ o.
Kó yé dọ́gbọ́n kúlúkúlú kúlúkúlú kúlúkúlú.
Bíbélì sọ pé ènìyàn mi, àwọn yìí yẹ ọ sí tí mú ẹ ṣìnà. Àwọn yìí yẹ Gani Adams sí, àwọn rèé mú ṣìnà kẹ kó náà Bẹ́ẹ̀ bá wa.
tí ń pọ́nlé. Àwọn ló ń mú ṣìnà.
Ṣé èèyàn lè jọ lórí ilé kọ̀ọ̀kan kí iná dẹ̀ máa jókòó jókòó kó má mú bíà?
Àkòṣeéṣe.
Olúwa ní kí n kìlọ̀ fún un kóun máa ṣèdájọ́ ẹ̀.
Ìyẹn Gani Adams.
Òun rè sọ pé ó máa débẹ̀ kó wá darí. Olúwa sọ pé ó ti kúrò lójú ọ̀nà òun. Kó padà wálé. Ẹ kìlọ̀ fún Sunday Igboho.
Ah, ká kìlọ̀ fún Ìgbòho náà.
Bẹ́ẹ̀ bá wà. Ìgbà Olúwa sọ pé kí n kìlọ̀ fún pé kó gbọ́ràn.
Kọ́ má ṣaláì gbọ́ràn.
Kó má ṣaláì gbọ́ràn. Mo ń kó dẹ̀ ṣe Ọlọ́run alààyè kí Sunday ṣe ọmọ Adéyẹmọ. Olúwa wọn fẹ́ tàn wálé.
Wọ́n fẹ́ tàn wálé.
Àwọn ìmọ̀ àtọ̀ àwọn mẹ́rìndínlẹ́ ọba wọn máa kọ́ ohun. Ọjọ́ àti wálé ẹ̀ ti tó, ó ti súnmọ́ tòsí, èsì kó máa yọ wọlé. Ọ̀rọ̀ ọjọ́ ìjẹ́ pé pẹ̀lú òyìnbó, pẹ̀lú òyìnbó rẹ̀ máa tẹ̀lé wálé. Ọjọ́ yẹn fẹ́ pé Sunday Adéyẹmọ Ìgbòho Olódùmarè, congratulations ló bá ṣàyàn olóyìnbó. O kú oríire, ó ti jàjàyè. Gani Adams padà wálé ká ṣe eré pọ̀ wọ̀ ń kú wọ Àbẹ́òkúta wọn ń kọrin ẹ̀.
Ọ̀dà bàbá, ká tó lọ mẹ́nu, ká tó lọ dákẹ́ ẹnu fọ̀ fún ìṣẹ́jú díẹ̀, àwọn ọmọ tó ṣe protest lọ́jọ́sí tíjọba kó, a gbọ́ pé ìjọba kó wọn lọ ilé ẹjọ́, wọ́n sì fi ẹ̀sùn treason kàn wọ́n, léyìí tó túmọ̀ sí pé lẹ́yìn tí wọ́n bá tún kó wọn lọ ilé ẹjọ́ nísìnyí, tí wọ́n bá tún confirm pé treason ni, pé wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba, wọ́n pa wọ́n. Kí lẹ lè rí sọ sí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, pẹ̀lú pé kí wọ́n gbọ́ràn tí wọ́n sì ṣaláì gbọ́ràn báyìí? Kí lẹ rí ní láti sọ fún Bọ́lá Tinubu?
Èsì máa sọ Bọ́lá Tinubu, wọ́n máa ṣe tí wà nù wọn. Wọ́n máa ṣe wà nù wọn. Máa jó lọ mú mi wẹ̀yìn rẹ, bàbá Ráfíà. Kó bá dàgbà, bàbá Ráfíà rẹ nìkan rẹ máa kú.
Òun nìkan ni.
Àánú Bọ́lá Tinubu ń ṣe mí. Ṣòro ọmọ ìlú mi, ọmọ Yorùbá ní. Kó padà lẹ́yìn àjèjì kán bá pa wọ́n, gbàdògbàdò máa gbowó àgbàdo pẹ̀lú Bọ́lá Tinubu àtọlọ́hun o. Ẹ lè máa nà yàn kẹ́kẹ́ wọ́n máa kí kó máa rẹ́rìn-ín.
Láéláé.
Rárá o, wọ́n máa pa wọ́n. Àwọn ọ̀dẹ̀ ní gbókù wọn lẹ̀.
Àwọn agbésùmọ̀mí tí wọ́n mú, wọn á kó wọn pọ̀, wọ́n á dà wọ́n pọ̀ mọ́ sójà, wọ́n á ní wọ́n ti ronúpìwàdà, wọ́n á tún máa sanwó fún wọn, àwọn yóò tún máa ṣagbódegbà fún àwọn tó kù nínú igbó.
Ṣé àwọn náà kúrò nù?
Wọn dájọ́ treason fún àwọn yẹn, àwọn ọmọ tó wà jáde.
Èè ṣe bí wọn, èè ṣe bí wọn. Ẹ̀pọ̀ Ọlọ́run ní sùúrù ṣó máa dákẹ́ báyìí, aláwò parọ́ Ọlọ́run kẹ̀. Owó Fáráò báyìí títí owó Hẹ́rọ́dù báyìí títí ìdìfín jẹ Hẹ́rọ́dù láàyè.
Pátápátá.
Mẹ́rìírú rẹ̀ kẹ́ kábíyèsí ọba rẹ̀ àjẹkẹ́lẹ́ àjọkẹ́ ayé Àṣàkẹ́ ọ̀run.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run.
Ọba ìdákú kíkú ò lè pa láéláé.
Bẹ́ẹ̀ni.
Owó Hẹ́rọ́dù báyìí. Gbogbo èèyàn dẹ̀ yin Ọlọ́run, wọn ń gbórúkọ Ọlọ́run ga. Ṣé Hẹ́rọ́dù jókòó? Ọlọ́run dẹ̀ jẹ́ kí ìdín wá from nowhere, ìdín dẹ̀ jẹ́.
Pátápátá.
Pátápátá tí egun tí.
Ìyẹn ni pé kí Bọ́lá Tinubu má ṣàìgbọràn.
Kó má ṣàìgbọràn.
Lórí ọ̀rọ̀ yìí.
Kí Ọọ̀ni àtẹ̀yìn Ọọ̀ni àtàwọn ẹlẹ́gbẹ́ kan má ṣàìgbọràn o.
Torí ewu wà ń bẹ̀.
Wọ́n rí wọn, àwọn àgbààgbà Haúsá ń ṣe kẹ́. Kí iṣẹ́ yẹn àgbààgbà yọlẹ̀ Yorùbá, ṣé òjò rẹ̀ kápó ń ṣe yín náà?
Ó sú wa o.
Àbí ṣé ẹ ń bẹ̀rù ikú?
Kò yáyé o.
Ẹni mọ́tò pa kí wọ́n máa kó ṣe.
Ó kú ni.
Iye omi gbé lọ kí wọ́n máa kó ṣe.
Ó kú.
Ilé wó pa kí wọ́n máa kó ṣe.
Ó kú náà nífà.
Ẹnìjọba tí mo pọ̀ máa kú kẹ́. Olúwa sọ pé ilẹ̀ Yorùbá ti gbòmìnira, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ẹ̀yin olórin ẹ̀ múra, ẹ̀kún àṣùwúlébù ń bọ̀. Ẹ̀lú olú ọmọ àkọ́kọ́ tí ń pè é àwọn onímọ́tò national.
Onímọ́tò olú ọmọ. Ẹ̀mùsí.
Ẹ̀mùsí kó padà wálé o.
Kó mú reverse.
Ó sì dá báyìí o. Ẹ̀sìn Olúwa sọ pé kí kò bá kóra ẹni jẹun kó padà sí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló máa fi ṣẹ̀sìn. Ọlọ́run ìtẹ́lẹ̀ Yorùbá ló máa fi ṣẹlẹ́yà. Bó Olúwa ṣe sọ fún mi yẹn, ègbè ní fẹ́ẹ́ tó lọ kòràn tó ń jíṣẹ́.
Tó òun máa fi ṣẹlẹ́yà.
Kó tó kú. Ẹ má bá mi tọ́jú ọ̀rọ̀ yìí mò ń sọ.
Ah, ah.
Èmi lè gbàgbé lọ́la. Tó rántí fún mi iṣẹ́ mo ti jíṣẹ́. Ẹ̀ló bá wùn kó dẹ̀ gbọ́, ẹ̀ló bá wùn kó gbà.
Orílẹ̀-èdè Yorùbá ti gbòmìnira ń tiẹ̀ ṣá.
Ó ti gbòmìnira. Ojú ṣẹ́wó ṣẹ́wó máa tó já, ojú yàlè yàlè máa tó já. Kó òjò bá rọ̀, kẹ́dí kágbàdo ògbó. Ṣé Bọ́lá bíi Tinubu tẹ̀ máa lé ó máa ó yà máa rà àgbàdo jẹ.
Láyé gbójú bẹ́ẹ̀.
Ńgbà òjò kò dẹ̀rọ̀ lẹ́sìn káàdé máa ṣe. Gbogbo nǹkan tá a bá ń jẹ lọ ń bàjẹ́. Wọ́n tún ní kinní kan wà léwédú. Wọn ká má jẹ ewédú mọ́. Káàdé máa jẹ.
Àwọn àgbà wẹ̀ ni.
Jọ́sà máa ṣínú, jọ́sà máa bírèkì bíi táyà mọ́tò.
Ok, ó dáa. Wọ́n ní olóyè máa wọlé pẹ̀lú wáǹsìn. Wọ́n ní wọ́n máa wọlé. Ẹ jẹ́ kí n dá padà sọ̀rọ̀ àbá wa.
Vice President Ìfẹ́lódùn wà ń bẹ̀, wọ́n lè gbóhùn sókè, wọ́n mọ nǹkan ẹ pé Kentus Vice President.
Mo ti rí ẹ mo ti rí olóyè fún alára mi, mo ti pè wọ́n wọlé, mo ti lọ. Tọ́ mo kí olóyè Májàsọ́lá, wọ́n ti wà ní àárín wa. Màá fẹ́ kí wọ́n bá wa, mo fẹ́ kí wọ́n bá wa ṣí aṣọ ní ojú eégún, torí pé àwọn ọmọ Yorùbá wọ́n fẹ́ rí ojú yín. Mo rò pé eléyìí ní ó jẹ́ ìgbà àkọ́kọ́ láàárín bíi ọdún 2 sí ìsinyìí ní orí Yorùbá World Media. A kí yín pé káàbọ̀ sí àárín wa lẹ́ẹ̀kan sí i. Inú àwọn ọmọ Yorùbá ti láti rí yín ní orí Yorùbá World Media.
Ẹ káalẹ́ yín bàbá mi, ẹ̀yin màmá mi o. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Ẹ kú ọ̀rọ̀ lù, ẹ kú àmúmọ́ra o. Ọlọ́run níjọ́ bàjẹ́ kó ọjọ́ mẹ́ta o. Ọlọ́run bàbá tó láyé tó lọ́run kò ní fi ogun ẹlẹ̀. Ọlọ́run á gbé wa délẹ̀ lérí láṣẹ Ọlọ́run. Mo kí yín o, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ètò. Ọlọ́run ní kí ìlú ó bàjẹ́.
Ẹ ṣeun. Ohun bàbá wa olóyè Sunday Igboho òun náà ni ẹ ti ń gbọ́ yìí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ni ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ bá wa mute, ẹ bá wa mute, ẹ bá wa mute. Màá fẹ́ kí torí bàbá
Sọ́nà ní agbára tí Ọlọ́run
fẹ́ kí ẹ bá wa mute kí àwọn èèyàn wa kí wọ́n lè gbọ́ bàbá wa olóyè dáadáa. Màá fẹ́ kí ẹ bá wa mute. Bàbá wa olóyè Sunday Igboho, ẹ káàbọ̀ sí àárín wa, ẹ káàbọ̀ sí Yorùbá World Media. Àwọn èèyàn wa wọ́n sọ wípé mega rally with olóyè Sunday Igboho. Màá fẹ́ kí Yorùbá, torí wọ́n sọ pé ẹnu oníkan báyìí òun náà ni àá ti gbọ́ pọ̀n. Màá fẹ́ kí ẹ bá mi ṣàlàyé fún àwọn èèyàn wa tí wọ́n ń wò yín àtàwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa, báwo ni mega rally ọ̀hún, báwo ni yóò ṣe lọ, kí sì ni èròǹgbà ọmọ Yorùbá fún mega rally ọ̀hún?
Mo ṣe, ẹ ṣé, mo dúpẹ́. Àbí ẹ ṣé olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo tún kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá, torí pé èmi mọ̀ pé gbogbo ọmọ Yorùbá ló ń bọ̀ níbi ètò tá a fẹ́ ṣe ní London yẹn. So gbogbo ọmọ Yorùbá káàkiri láti ìlú Yorùbá ni o, àti London ni o, àti gbogbo Europe, America, Canada, Australia, káàkiri, so Japan, Ọlọ́run bá tó yóò ní ayé tó lọ́run yóò jẹ́ kékeré òkú délé o. Ẹ̀ ní jábọ́, ẹ̀ ní kú sí ọ̀nà bí èéfín o. Bá a ṣe máa ṣètò yẹn ni pé pẹ̀lú ògo Ọlọ́run, èmi ọmọ yín Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho, màá ti wà ní ìlú London láti on the 11 October. So màá wà pẹ̀lú àwọn bàbá mi àtàwọn ọmọ mi kan láti ṣe ètò ìmú nǹkan jẹ wẹ́rẹ́wẹ́ fẹ́rẹ́fẹ́ ní ibi tá a bá wà. So tó bá wá di on the 12, tí yẹn jẹ́ ọjọ́ Saturday, pẹ̀lú ògo Ọlọ́run, a máa jọ wà níbi rally yẹn. Rally yẹn gangan ní dìmídìmí tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká túyáyá, ká túyáyá, ká jọ jáde papọ̀, ká jọ lọ sí BBC office, ká lọ jẹ́ kí gbogbo ayé mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ká jọ lọ fẹ̀hónú hàn, ká jọ lọ ṣàlàyé bí tí nǹkan dé dúró, bí tí nǹkan ti bẹ̀rẹ̀, bí tá a bá dé, bí tó dé dúró lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àti nǹkan tá à ń fẹ́ gangan gan tá a fi ń pariwo gan. Kí gbogbo ayé, inú mi dùn pé àwọn London náà ni wọ́n colonize wa, àwọn náà so wá pọ̀, náà sì gbéyàwó agídí fún wa. Àwọn náà ní ẹ jẹ́ ká lọ pariwo lé lórí, ká béèrè pé kí ló ṣẹlẹ̀ gangan, bí ìgbéyàwó bá wọ̀ mọ́ ẹ tú wa káà náà, àbí kí ló ṣẹlẹ̀. So Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún gbogbo wa o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ jáde pọ̀, ká kó mọ olùpọ̀ bọ́. Mò ń fi àsìkò yìí dá, mo fi ń ṣe ìdánilójú fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pé èmi ọmọ yín Sunday Adéyẹmọ, Tó ti tójọ́ mẹ́ta tẹ́ ti rí mi, tẹ́ ti gbóhùn mi. Àjọ fojú ṣe kòńgẹ́ ojú mbẹ̀ yẹn láṣẹ Ọlọ́run, àjọ ṣe dé ojú ọjọ́ ṣe déédé, àjọ wọ́ọ̀dì nílùú London ní láti on the 11 di on the 12. Mo wà pẹ̀lú yín pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá wa, bàbá wa Ìgbòho. Ẹ jọ̀ọ́, nítorí tí Ọlọ́run ọba, comment wà nù kínní pé ṣé bàbá Ìgbòho ló ń sọ̀rọ̀? Bí ò tiẹ̀ ju ìṣẹ́jú kan, ẹ ṣí ojú yín kọ́ mọ̀ pé ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ̀ wà ń bẹ̀. Ẹ ti gbẹ́nu sí mic, ẹ gbójú sí fídíò.
Ẹ ti gbé wọ́n ti
Kò ń ṣe artificial intelligence.
Ẹ mọ̀ pé
A ní kí wọ́n gbẹnu sí mic lọ́dọ̀ wa ni o, ẹ dẹ̀ ti gbẹnu sí mic báyìí o.
Ẹ mo ti ẹnu gẹ́, mo ti ẹ̀yà kódà mo jọ.
Kódà wọ́n tún gbójú sí fídíò, wọ́n gbójú sí kámẹ́rà. Ẹ̀hẹ́n.
Ọlọ ẹ mọ̀ pé ẹyẹ méjì jádàn. Ẹ̀yin bàbá àti màmá alẹ́ máa ń sọ bẹ́ẹ̀. Bí mo máa ń fi ẹnu sínú cup tí mo kàn tí mo bá fẹ́ sínú ẹnu sínú akèrègbè tí mo kàn ń dún, àwọn ẹ̀ka mọ̀ pé gbọmọ Yorùbá dùn mí mọ́.
Àwọn ẹ̀gbọ́n yín mọ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tó kí wọ́n ní bí mo pajúmọ́ jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n bá gbọ́ voice mi, wọ́n mọ̀ pé mò ń sọ̀rọ̀. Tí n bá rán agbẹnusọ mi sọ̀rọ̀ pé kó fohùn síta, tó bá ti fohùn síta, wọ́n ní ohun tí kò ìkéré. Tóun mi bá wà lábẹ́lẹ̀, wọ́n ní ohun gbòòrè. So ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun.
Àjọ máa wà náà yẹn, kì í ṣe fíìmù kì í
Ẹ ṣé bàbá wa.
Kì í ṣe màjí.
Ohun yẹn ni ohun yẹn nìyẹn, ojú yẹn nìyẹn.
Àjọ wà bẹ́ẹ̀. Tí ojú ọjọ́ ṣe kòńgẹ́ ojú báyìí ní London.
Ẹ àwọn èèyàn kan tiẹ̀ béèrè, àwọn èèyàn béèrè, wọ́n ní ní ọjọ́ ọ̀hún, wọ́n ní bóyá ẹ̀ ní wá, pé bóyá ẹ̀ ní wà níkàlẹ̀ lọ́jọ́ ọ̀hún.
Àbà Àbà, Ọlọ́run mọ̀ mu wa kí lẹ kí lẹ yẹn afẹ́ mọ àti àwa àti àwa eégún ní òun òjò òjò lòun fẹ́ rọ̀, aláṣọ kan lòun fẹ́ wòran. Ẹ jẹ́ àjọmọ̀ púpọ̀ bí màá wá bí mi ní wá. Gbogbo ẹ̀wọ̀n Yorùbá tẹ fẹ́ràn mi mọ̀ pé mi ní sàdéhùn gàgé mọ́ sí pẹ̀lú yìí. Ọlọ́mọ púpù ní sọ̀rọ̀, Ọlọ́run bá lọ́lẹ̀ mi mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run bá tọ́lẹ̀ mi kò tí ì ṣetán tí ó gbà á, torí iṣẹ́ tó rẹwà àti jẹ táàbà rẹ̀ ti jẹ kò ní gbà á. Kí wọ́n là ń bẹ̀rù fún? Yorùbá ní adìyẹ tí ọkọ̀ àṣà ò ní gbé lóru mọ́. Ànídìí àti bẹ̀rù. Àjọ wà lọ́nà pẹ̀lú ògo Ọlọ́run, by grace of God. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́. Ohun bàbá wa Sunday Adéyẹmọ Májàsọlá Olùgbòho Sàwọ́nà ni ẹ ti gbọ́ yìí pé ní ọjọ́ ọ̀hún àjọ wà ń bẹ̀, gbogbo àjọ ṣe ní lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀yin wa tí ẹ sì fẹ́, torí pé Yorùbá wọ́n sọ wípé kájọ fọwọ́ báyìí, òun náà báyìí ni ọwọ́ ṣe ń mọ́. Ìgbòho Òòṣà ń bẹ tí ó sì wà ń bẹ live and direct. Eléyìí sì ní gbogbo ọ̀nà kan tí gbogbo wa tájọ jẹ́ ọmọ Yorùbá tá a lè gbà fọwọ́sowọ́pọ̀ láti rí wípé a jẹ́ kí ẹyẹ ọ̀hún, a jẹ́ at least kí àwọn tí wọ́n ní record gan, kí wọ́n tún rí another record míì pé látijọ́ tí wọ́n ti ń ṣe rally ní ìlú ọ̀hún, èrò tí pọ̀ tó báyìí rí. A lè ṣe é, wàláì Yorùbá, a lè ṣe é. Ní tí agbára wákàtí mo mọ̀ pa lè ṣe ni. Mo dẹ̀ mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ là á ṣe é, torí pé eléyìí yóò tún jẹ́ kí àwọn èèyàn ó tún mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ Yorùbá Nation ò tí ì kú, kì í sì ṣe ohun tó lè kú, torí pé tí wájọ ń béèrè fún àǹfààní àti ìrọ̀rùn ẹnìkọ̀ọ̀kan wa ni, fún àwọn ìrọ̀rùn àwọn ọ̀dọ́mọdé.
Ẹ má bínú o, ẹ má jẹ́ ká ṣe mistake. Kò sí anybody mọ̀ pé Yorùbá Nation lè kú, torí pé Yorùbá Nation náà lọ ní àbáyọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí ń bú wa lánàá tí wọ́n ní kí lè ta rán wa, àfẹ́ dàlúrú, àfẹ́ ṣègbà, àwọn náà ti wọ́n ti yílù padà. Ṣe mọ̀ pé ìlú ìgbà yẹn, ìlú tí òjò pa ni wọ́n ń lù, òun wá ń ṣe dọ̀dọ̀n dọ̀dọ̀n mọ́ ọ lọ́wọ́ bọ̀. Nísìnyí wọ́n ti gbélù sínú ọ̀rùn, wọ́n ti gbélù sínú ti gbẹ.
Ó ti dún.
Ìlú ti gbẹ, ó ti wá dún síta. Ìlú ti dún síta, ìlú ti dún síta, ó ti yé everybody. Ó ti yé, wọ́n ti yí nǹkan lọ. Yorùbá ló ní gbogbo nǹkan lọ́dọ̀. Èmi dẹ̀ mọ̀ yìí pé tí a bá là ṣe mọ́, mo ti máa ń sọ ní gbogbo ìgbà pé bí ò lè pa Yorùbá, ìyà ò sì lè jẹ ọmọ Yorùbá láyé, torí gbogbo nǹkan tí Ọlọ́run fún Yorùbá náà lọ́run fún wa. A dẹ̀ lójútì, Yorùbá lójútì, ìyá àìfì pa jí àwọn bàbá wa. So ẹ jẹ́ ká tiẹ̀ á ṣe dáadáa o. Èmi ò kúkú sọ pé mo fẹ́ ṣe president, mi sì ṣe governor, mi sì ṣe kankan, but aláwọn ọmọ Yorùbá tí wọ́n kàwé, torí wọ́n pé káàkiri àgbáyé, tí wọ́n jẹ́ ọ̀dọ́, tí wọ́n ṣèlú wa tí ó ṣe gidi ẹ́.
So ẹ jẹ́ àti ẹ̀ ṣe bẹ́ẹ̀ wò náà. Yorùbá Nation ò lè kú láyé àfi tá a bá gbà. Ọlọ́run níjọ́ bàjẹ́. Thank you.
Àṣẹ, kò ní bàjẹ́. Wọn ẹ lágbọ́ Ọlọ́run, àdúrà wa yóò sì gbà. Ohun tí a sì ń fẹ́, Olódùmarè yóò ṣe fún wa. Ẹ̀yin wa, ẹ jẹ́ ká sáré polówó ọjà eléyìí tí ó rọ̀ mọ́ ètò tí à ń ṣe yìí tá a mọ̀ sí Dinner with Igboho and 1 million mega rally in UK. Ẹ dúró, à ń bọ̀ àti dé.
Lálàá lọ́jọ́ 11 oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún, Olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa, Ọmọọba Adébáyọ̀ Fáládé, ti gbàkejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè Àdùnbí Kẹ́ńtò, tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforí hàn. Fàgbékalẹ̀ yẹn sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò, Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí Àwòrò Ṣàṣà Eégún Mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà la ti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kejì dinner pẹ̀lú Ìgbòho. Léyìí tọ́láyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Ẹkú ọdún, ẹkú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ.
Ètò wa Yorùbá World Media, ìyẹn program eléyìí tí a ń ṣe pẹ̀lú bàbá wa Olóyè Sunday Igboho ni wọ́n ń bẹ níkẹ̀lẹ̀ pẹ̀lú wa lónìí. Akọni ìran Oòduà yẹn tó yẹ kí ìran Oòduà mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ó yẹ kí á kò ní oko ẹrú, torí pé eléyìí ìtajẹ yìí, ìyà tó jẹ́ wá lórí Nàìjíríà ó ti tó gẹ́. Òun náà ni wípé tí ìlú bá ti ń dún pànlápànlá, wọn ló ṣe tán eléyìí tí yóò yá ni. A wá ń ṣe ìgbìmọ̀ tí yóò máa rí sí àwọn ètò eléyìí tí a là kalẹ̀. Ẹ̀rí Aláyọ̀mí Kòìkí òun bẹ lára àwọn tó wà nínú ìgbìmọ̀ ọ̀hún. Bàbá wa Gbẹ̀du wọn ń bẹ níbẹ̀, Ajakun Ara wọn ń bẹ níbẹ̀, Máṣú Bọ́kọ̀rọ̀kù wọn ń bẹ níbẹ̀. Àwọn wọ̀nyí òun náà ni ẹ lè pè tí a bá rí ẹnikẹ́ni eléyìí tí ó ní ìbéèrè kan tàbí òmíì látàrí bí ètò ọ̀hún bí yóò ṣe lọ. Mo sì rò pé àwọn àgbààgbà, àwọn arúgbó wọ̀nyí, ìyá wa náà, ẹ ní àǹfààní láti wà ńbẹ̀. Àwọn ọkọ̀ eléyìí tí yóò máa gbé yín, gbogbo ẹ̀ pátápátá òun náà ni wọ́n ti pèsè kalẹ̀. Eléyìí ni láti jẹ́ kí rálì ọ̀hún kó rọ ẹnìkọ̀ọ̀kan wa lọ́rùn láti rí wípé a bá ṣe Olóyè Sunday Igboho, a bá wọn jọ kọ́wọ̀ọ́rìn, torí pé tá a bá jọ kọ́wọ̀ọ́rìn ká jọ ṣe, òun náà ni yóò fi yẹ ìran Yorùbá tí àdúrà wa yóò sì gbà. Eléyìí lè jẹ́ òpin rálì tí a ó ṣe tí ìran Yorùbá tí yóò fi wá sí ìmúṣẹ. Máa fẹ́ kí Ajá Kunyara tí wọ́n ń bẹ nílé pẹ̀lú wa báyìí, máa fẹ́ kí àwọn náà kàn bá mi gba ètò ọ̀hún ní apọ̀dọ̀ wọn, torí pé àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ bi wọ́n, tàbí ẹni tó bá jẹ́ akọ̀wọ́rìn pẹ̀lú Sunday Igboho tí àwọn náà tí wọ́n lè bá wa dáhùn sí àwọn ìbéèrè yìí. Ó ní wípé báwo ni àwọn èèyàn ni wọ́n ṣe fẹ́ gba ticket, báwo ni accommodation àwọn tó ń bọ̀ látọ̀dọ̀, pé lára àwọn ìbéèrè tí àwọn èèyàn wá ń béèrè ń bí ni wípé ọ̀nà wo ni àwọn lè gbà, báwo ni ticket ṣe, àwọn táwọn ti débẹ̀ rí, báwo làwọn ṣe fẹ́ ṣe. Ẹni kan sọ pé ó wù òun kí òun rí Olóyè Sunday Igboho, ṣùgbọ́n òun ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nípa prógrámù yìí fún ìgbà àkọ́kọ́ ni. Ọjọ́ wo ni prógrámù ọ̀hún yóò wáyé? Eléyìí mo fẹ́ kí àwọn tí wọ́n ń ṣe agbátẹrù ẹ̀ kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n bá wa gbé ẹnu sí mic. Màmá wa Tóyìn Ọláoyè, mo rí i pé orúkọ yín wà ní orúkọ tí wọ́n dá. Ẹ bá mi sí mic yín, ẹ̀yin náà wá gbẹnu sí mic lọ́dọ̀ wájú wa ń bì yìí àti Ajá Queen Ara.
Ẹ ṣé. Mo tún kí gbogbo lélẹ̀ kan sí i pé ẹ kú ìjókòó. Mo kí president wa, Ọmọọba Adédayọ̀, mo kí vice president Kẹ́hìndé Ìgè Àdùbí, mo kí gbogbo Ìfẹ́lódùn, mo kí governor wa, Tóyìn Ọláoyè, mo kí màmá wa Ṣọlá kò gbọdọ̀ kú, mo kí màmá màmá ìyá wa Bọ́ba, Yèyé Bọ́ba Jírò, mo kí yẹn káalẹ́, ẹ kú ìjókòó. Mo kí gbogbo àwọn tí wọ́n jókòó, gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi. Mo wá fi kíkí gbogbo, mo fi gbogbo kíkí kíkí lórí Ìgbòho Òòṣà, mo fi kí gbogbo ẹ̀yin ọkùnrin pátápátápátá.
Bẹ́ẹ̀ náà ni mo fi kíkí màmá wa Yèyé Bàbá Júrò, mo fi kí gbogbo àwọn obìnrin tó kù pátápátá. Ẹ má bínú pé mi ní lè dárúkọ tán nítorí pé kò sí àsìkò. Àdẹ̀fẹ́ dá bàbá wa Ìgbòho àfẹ́ dá wọn dúró, àti ní 20 minutes ló máa lò pẹ̀lú wa. Ẹ ṣé. Ẹ báyìí, ètò màmá wa Kẹ́hìndé Ìgè Àdùbí, wọ́n á ṣàlàyé ètò dinner fún wa. Ètò tẹ́mi fẹ́ ṣàlàyé lọ́wọ́lọ́wọ́ báyìí ní ètò bí a ṣe máa ṣe rally, torí pé bàbá wa Kóìkì òun ló jẹ́ kó wá ṣàlàyé, ṣùgbọ́n nígbà tí mo send kinní sí wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ jí ni, nítorí pé wàhálà yìí náà pọ̀, àtàárọ̀ ló ti wà lórí program. Ó ṣeé ṣe kí wọ́n kí lẹ wí.
Ẹ tẹ̀síwájú.
Ṣé ẹ̀ ń bá mi wí ni?
Irọ́.
Ẹ ṣe. Àtàárọ̀ ló ti wà lórí program, ó ṣeé ṣe kí wọ́n sì bá wa lórí ẹ̀ kó tó di pé à ń lọ. Nítorí bẹ́ẹ̀, ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ kú.
Ẹ ti mute ma.
Ẹ ti mú tara yín o. Ajia, ẹ ti mú tara yín, àgbọ̀ yín mọ́. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ dá sílẹ̀ o. Ẹ ti mú tara yín. Ajia, ẹ ti mú tara yín. Ó dá ẹ̀yin wa tí.
Àgbọ̀ yín, àgbọ̀ yín, ẹ ti mute ma.
Ok, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ sí i. Pa device yìí kan. Ohun echo.
Òun náà ni. Tí bá pélé wọ́n lè má gbọ́ ni.
Ẹ pa eléyìí, wọ́n á gbọ́ lórí.
Ah, mi lè pa. Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ má bínú torí tọ́lọ́run.
Ẹ má wọlé, mo ti bá yín mú tọyọ kan, ẹ máa sọ̀rọ̀ lọ. Mo ti bá yín mú tọyọ kan, mo ti bá yín mú tọyọ kan, ẹ máa sọ̀rọ̀ lọ.
Eléyìí tẹ mute náà sọ̀rọ̀ sí, ẹ mute ìkejì.
Ó yá, à ń gbọ́ yín. Ó yá, mo ń gbọ́ yín. Ẹ tún ti ọmú tẹ̀fà lára yín, à gbọ́ yín. Ẹ yọ ẹ tan ilé tí ẹ wà bí ọ ilé tẹ ti.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ó yá, ó yá, ó yá, ó yá, máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ok, ẹ ṣé, ẹ má bínú nítorí fídíò tá a wà ní, má bínú. Gíga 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 jẹ́ bá pọ̀ jù, bá pọ̀ jù, bá pọ̀ jù, bá pọ̀ jù. Mo ti mute ẹ̀, mo ti mute ẹ̀, mo ti mute ẹ̀. Ok, ẹ jẹ́ kí n jáde ní studio kan máa, ẹ jẹ́ n jáde ní studio, ẹ má bínú.
Ẹ máa jáde wọlé.
Ẹ máa ṣe lọ. Ẹ ṣé, ẹ má bínú sí mi nítorí tọlọ́run ọba. Mo ti jáde ní studio, wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ní ká wá tẹ̀sí la wọlé tí gbogbo ẹ̀ di gbọ̀ngàngbọ̀ngàn, ó wà òkè. So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé rally yẹn la máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé kò ẹ kò mọ̀?
Ó yá.
Ṣé kò ẹ
Bẹ́ẹ̀ ni, kò mọ̀.
Ẹ kò mọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, rally la máa sọ̀rọ̀ nípa ẹ̀. Rally yẹn a máa bẹ̀rẹ̀ ní on the 12 ní rally. So a máa bẹ̀rẹ̀ láti BBC London. Gbogbo àwọn tàbá ń gbé London la mọ̀ BBC London. A máa bẹ̀rẹ̀ láti BBC London ní agbára sí Ọlọ́run dé Trafalgar Square. A máa dé gbogbo àwọn ibi tó jẹ́ ká dé. A máa dé number 10 Downing Street. A máa dé Parliament. A máa wá sí Nigeria House. A máa gba Nigeria House yẹn àfi dé Trafalgar Square. Eléyìí máa yàtọ̀, àrà ọ̀tọ̀ ló bá dé torí ọmọ alára ni wá. Ọ̀wọ́n màmá wa, àwọn àgbàlagbà wa, àwọn abarapá wa tí wọ́n lè rìn púpọ̀, wọ́n á wà lórí bọ́ọ̀sì yẹn. Bọ́ọ̀sì yẹn máa gba èèyàn 75 tó máa tẹ̀lé wa. London bus ó máa gba èèyàn 75 tó máa tẹ̀lé wa ní agbára tí Ọlọ́run. Tó máa bọ́ọ̀sì ọ̀wọ́ àwa tó kù a máa rìn tẹ̀lé bọ́ọ̀sì. Ẹ bá rántí eléyìí tá a ṣe ní July about 2 years ago, ẹ rí pé ó ní agbára Ó bù wáyà. Àwa tá a wà bẹ́ẹ̀ gbà yẹn, alẹ́ 2 million. Àpẹẹlẹ ní 1 million bọ̀, tó bá lè di 5 million kó di o, nítorí pé eléyìí ọ̀rọ̀ àdà ló bá dé. Olóyè náà lè tún máa wà ní, olóyè náà lè ti máa wà nítòsí, ó máa wà ń kàlẹ̀, ó máa wà bẹ́ẹ̀ jọ yẹn. Olóyè á wà nù bọ́ọ̀sì pẹ̀lú àwọn ìyá yẹn, torí àní fẹ́ kí àkọlùkọgbà kó wà. Wọ́n wà lókè bẹ́ẹ̀. Tó bá dẹ̀ wù wọ́n, ọmọ alára lọ́wọ́ náà, wọ́n lè darapọ̀ mọ́ wa, kájọ máa rìn bọ̀, kájọ máa kọ́wọ́ rìn bọ̀. A fẹ́ ká pọ̀, ká yéye níjọ́ yẹn, nítorí sọ Ọlọ́run Ọba. A fẹ́ ká pọ̀ gidi gan, nítorí pé bí olóyè ṣe sọ, ṣe mọ̀ pé àwọn ìlú náà ló dá wa lọ́rùn, àwọn ìlú yìí ló dá wa lọ́rùn. Àwọn náà la máa fi wọ̀n wípé ẹ̀ tó bẹ́ẹ̀, àti pé ẹ̀ ń láti dá padà ní ìgbéyàwó tí ò bá so èso re, ṣe ló ń túká. Àwọn náà mọ̀ nípa ẹ̀, torí àìsòsore á mórí fífọ́, á mọ́rùn dúdú dání, á mú pípa ẹni gan pàápàá. Tó bá pọ̀ jù, tí wàhálà bá pọ̀ jù, wọ́n lè para wọn. So nítorí ẹ̀, ìgbéyàwó tí ò bá sèso ore, àfikọ́ túká. Torí bẹ́ẹ̀, ẹ jáde lọ́pọ̀lọpọ̀. A wá ní àwọn flix, a ní àwọn, nítorí pé a ti máa tutù díẹ̀ díẹ̀. Tẹ́ bá wò ó lè ní nísìn, last week ó warm ní, ẹ mọ London weather. October ti máa sọ̀kalẹ̀, á ti máa tutù díẹ̀ díẹ̀. Torí bẹ́ẹ̀, a ní àwọn flix tá a ti ṣe. Bàbá wa Ọmọborí Owó, mi mọ̀ bóyá ẹ ní flix yẹn nítòsí. Kó tó di pé a ṣe tán, mo lè post ẹ̀ sí, mo lè email ẹ̀ sí, mo lè send ẹ̀ sí kí ẹ bá wa fi wọ̀n. A ní àwọn flix yẹn tó jẹ́ wípé £25 òun ni à ń tà wọ́n. Ó ti wà nílẹ̀ rẹpẹtẹ. Ó wà ní Peckham, ó wà ní East Street níbi tí a kó wọn sí. Ẹni tí ò bá dẹ̀ wá lè débi méjèèjì yẹn, ẹ jọ̀ọ́, ẹ sọ fún ẹ, kàn sí wa kí a ṣe kí ni, kí a post ẹ̀ sí tẹ́ bá ti sanwó. Gbogbo àwọn media ni wọ́n ní information yẹn lọ́wọ́. Ká tó tún kúrò ń bí báyìí, àfi sórí YouTube yẹn náà, àfi sórí YouTube sí àwọn account ẹ máa sanwó yẹn sí, torí a fẹ́ kí gbogbo wa ká yọ colour Yorùbá Nation flag la fi ṣe. Ẹ sì mọ̀ wípé àwa tá a máa ń ṣe aṣọ Yorùbá Nation, ẹ rí ìkan tá a ṣe nígbà kan tá a ṣe lọ sí South Africa, gbogbo ibi ló dé, gbogbo èèyàn ló ní. Kò síbi tí ò dé nílẹ̀, kò síbi tí ò dé nílẹ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.